Ẹ wo Kwara State lọ ràn yín, ẹ wo Ìlọrin lọ sùn, ẹ rí pọ́ wọ sọ́ọ́rí.
Akramakumullah.
Gbogbo ìjọba tá à ń ti ń lò, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san olóore.
Amina.
Àwọn náà ṣe wọn tí wọ́n lè ṣe amati Ramani ọwọ́ apá Muragaji ẹ̀ ń wò pé Mufasiru ń bẹ́ ń jòkó. Bàbá Mufasiru làwọn ò tí ì fọmọ sí gínà o. Kálukọ́ lọ ṣe wọ̀ kọ́ lọ́ mọ̀ wọn rẹ̀. Ibi Ọlọ́run ọba gbẹ́ nìkan ní ò lè gbé débẹ̀. Agbára rí o gbé. Ebi wọn fẹ́ jẹ mọ́gàjì ládùúgbò tó dìde pọ́n wípé ibi tá a bá lọ ni bàbá wa ọba máa lọ. Wọ́n jábúrò ẹ̀, ibi tá a bá lọ làwọn bàbá wa ọba máa lọ. Ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀ aláìmọ̀ wọn ara. Wọ́n déwájú ọba, ọba ní wọlá fún kéèkàn yín kọ̀tán. Kálukú wa gbọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tó gbọ́nà adéta, èyí tó gbọ́nà kí wọ́n gbé ìyá àṣẹ àlọ́lé papọ̀, àṣìjọ wá papọ̀ ni. Wọ́n gbé rú àbùkù ilé yẹn gbé lọlé papọ̀. Ebe ń múra lẹ́ẹ̀kan tẹ ní kò sí tẹ́ sọ ọba ẹ tiyín lọ́ba ó sì. Inú àwọn tọ́lọ́hún ṣe fún His Excellency Abdulrahman Abdulrazak, inú àwọn tọ́lọ́hún ṣe fún ẹni pé, inú àwọn tọ́lọ́hún ṣe fún ni pé wọ́n ní bọ́bá tàyàn lọ́rẹ ọkọ̀ kẹ́ pé ọ̀gá ẹsẹ̀ àná wọ́n lọ kọ̀ wọ́n ní ah ẹrú Ọlọ́run kan ní fún mi làbárí. Wọ́n lọ ọkọ̀ kẹ́ sọ pé ẹ̀sà ah ẹ wọ́n sí àná o, wọ́n lọ kọ̀. Wọ́n ló sì gbọ́ ọgbọ́ Kùránù yìí púpọ̀. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ìwọ ń tiẹ̀ ebi fìlà ló bùn wọn ló ń pé wọ́n gẹ̀ kọjá wájú ẹ̀ wọn ò kí ọ fìlà fìlà. Ẹnìkan ní wọ́n ń sóore gbàǹkọ̀ gbàǹkọ̀ yìí ni wọ́n sì ní kéré tí kẹ́ sọ pé ẹ ṣe. Omi ojú tá à ń sunkún ni pé ìwọ lọ́hùn, ọ̀rọ̀ ṣe wá rí báyìí, ọ̀rọ̀ ṣe wá rí báyìí. Ah ah, ńgbà Mọ́kà tó nira fún Ànábì Ọlọ́run ní kẹ́rù ẹ kọrí Mọ̀dínà. Èyí tó fi máa banújẹ́ tí banújẹ́ ọmọ wọ̀tọ́ ọmọ wọlé kó palẹ̀ ẹrù rẹ mọ́ kọrí Mọ̀dínà. Ànábì dé Mọ̀dínà, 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 Mọ̀dínà gba Ànábì.
Allahu alayhi wa sallam.
Àà kọ ẹsẹ̀ bẹ̀rẹ̀. Bàbá gbélé kẹbílà lọ́ọ̀dù bẹ́ẹ̀ bá sí èrè. Àsìwówójọ àtúnwówó kúnra wọn àtúnlọ̀ gba lémi. Èyí ó sì ìfọ̀fìfọ̀ kan balẹ̀ gbé bẹ́ẹ̀. Bá a ti wá lọ ayé nù. Ìwọ lókùtọ̀ ọba mọ bó ti ṣe lọ́mọ dààmú ara rẹ̀. Omi ojú tá à ń sun ni. Ó lè máa sunkún lọ bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ń sunkún lọ́wọ́ láyé lónìí lọ́ọ̀dì mọ́wọ́, ó lè máa sunkún lọ bẹ́ẹ̀. Kò sí kankan láyé tọ́sẹ̀yìn Ọlọ́run. Ojú Ọlọ́run tó gbogbo ẹ̀.
Allah.
Ẹ bá sọ fọ́gà ẹni ẹnu wọn tó kù tí wọn lò kó wọn bá sẹ́ wọn lọ. Bọ́gà bí Ramani Rasaki bá yọ ojú fọmọ Ìlọrin báyìí, tọ́ yọ ojú kan fọmọ Ìlọrin. Níbi tí ò ní tí a lọ́rùn dé wọn àní kọ́dà kó sì wá yọ kejì náà, kọ́dà kó kúkú wá fa ẹlẹ́ẹ̀kejì náà yọ fún wa. Bàbá tún wá yọ wọn ni àá èyí tí wọn kúkú wá yọ kínní, ẹ máa wọ ọmọ Ànábì Ádámà o, èyí tí wọ́n yọ kínní tí wọ́n yọ kejì, kí wọ́n kúkú kọ́dà kó wọn kúkú wá gé erí fún wa. Ọmọ Ádámà ọmọ rí nǹkan kan wí ni èyí wọn ni kọ́gà ọmọ wo anybody kọ́ máa bá sẹ́ẹ̀ lọ.
Ta'ala ba'du dakatiri.
Alhaji Usman Bibire, wọ́n bi apá kan nú àwọn dókítọ̀, wọ́n bi léèrè.
Ya ahla Ìlọrin.
Ó ní mo pè yín Ìlọrin.
Bil badwi wal hadari.
Ó ní mo pè yín ọmọ Ìlọrin pátápátá, gbogbo ọmọ Ìlọrin, ará Ìlọrin nílé àti lóko.
Kayfa wajadta Ìlọrin.
Ó ní kayfa wajadta Ìlọrin.
Ìlọrin.
Alhaji Usman Bibire, ó ní kayfa wajadta Ìlọrin.
Ìlọrin.
Wọ́n bi dókítà ní léèrè. Ọpẹ́ Sàràkí, wọ́n wá ń bi dókítà léèrè pé bó o lẹ ti bá lọrin nísìn, bó o ní lọrin ṣe wà.
Ahasanat min amsi aw qabiha.
Ẹ̀rín ẹ̀ wò lọrin, bó o ní lọrin ti wà, ṣé ọdẹ ju tàná lọ ni àbọ̀ bàjẹ́ ju tàná lọ?
Faqalu limutafakiruna wannaziruna.
Àwọn tí eré wọn pé tí wọ́n máa ronú kún un tó sọ̀rọ̀.
Wannaziruna.
Àtàwọn tí máa wo nǹkan kún un tó dáhùn èsì lérí ọ̀rọ̀.
Qalu qad jadda amiruna.
Wọ́n ní a ti wò lọrin lọ, a wo Kwara State lọ, eléyìí wa yìí, gómìnà wa yìí, ó gbìyànjú níbi ìdàgbàsókè state lórí ojú ọ̀nà àti street. Ramani gbìyànjú. Lọ wájú àti máa lọ wájú àwọn ará inú ìlú. Ìlọwájú ìlú àtàwọn tí ń gbénú ìlú. Abdulrahman Abdulrazak ó gbìyànjú. Káfi ti ọ̀tẹ̀ kún, káfi ti kèéta kún, káfi ti jàǹbá kún, káfi ti àgbà tiẹ̀ káfi kún. Ẹ ṣé tira Ramani lẹ̀ wá gbà ní ẹ̀wà jẹ́ nǹkan pàtàkì? Ṣé ti Ramani là gbà ní ẹ̀wà jẹ́ nǹkan pàtàkì? Àwa ta tọ́lọ́hún ẹ gbà ni. Ẹ gbà tọ́lọ́hún gan. Lẹ́yìn ẹ wàá gba ti ní Ramani wàá kà kún káwọn kára wọn gbà. Àní kọ́ máa bá ṣe tiẹ̀ lọ. Ntẹ́ bá ṣe kalẹ̀ ńlá yóò máa sọ.
Allah.
Àwọn tó ṣe pé ọ̀kan náà ni wá. Àmọ́ ṣáájú gbogbo ọ̀rọ̀, Ọlọ́run bá kẹ́ àfa àgbà tí wọ́n sùn l'Abẹ́òkúta, Sheikh Tajul Adabi.
Rahimahullahu ta'ala.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Alhaji àgbà Mọ̀sìngbà.
Rahimahullahu ta'ala.
Ọlọ́run, Báwa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
رحمه الله تعالى.
Gbogbo àwọn àgbà àfà, àwọn wàlíyé Ọlọ́run lókè ìmọ̀lẹ́ láàfin, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
آمين.
Mo kí number one lórí ìjòkó yìí, mo kí wọn. Àmẹ́ni àkọ́ kí òun náà ni àfa wa Dámẹ́gòrò.
أدام الله حياته.
SSA religion sọ̀rọ̀ bá àfa àti wa nù ní ibi tá a wà yìí. Àjọ kéwú àgbẹ̀yìn tìṣẹ́gbẹ́ kan ń bí a wà yìí lọ́dọ̀ Malam Abdulrahman Abdulrasaq àfa wa ni. Àmọ́ bàbá kò nù agbolé ní àà àti ti sàwáwò ti kó láàfà wa.
كرمكم الله.
Karamakallah.
Akínyìn púpọ̀, ọlọ́mọdé tó dàrú mọ́ yín lọ́wọ́.
آمين.
Bí gómìnà bá pè wá ń wá sí, bàbá wá, wàláhì àjẹbí. Eléyìí gbogbo wa ní Kwara State nù ni Kuranu sì ní àti Allaha wa àti Rasul wa ulil amri minkum. Kuranu nù o, ẹ̀yin ìyá tẹ́ ẹ jókòó lẹ̀. Àwọn aláṣẹ yín, ẹ gbọ́dọ̀ tẹ̀lé wọn. Tótó ajá aláṣẹ rí, a gbọ́dọ̀ tẹ̀lé wọn. Kọ́dà baláṣẹ yín bá jẹ́ kèfèrí, ẹ gbọ́dọ̀ tẹ̀lé. Bí ọba ọ ní àwa ṣe bọ ni gbígbé tí wọ́n pè àwa ìwọ́n ni ẹ wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run wá ní ibi ọba wù lọ́lọ́run máa ya ọ̀rọ̀ rẹ̀ sí o. Ńgbà Ọlọ́run ní Súratul Bákárà, ẹ lọ́ọ́ wo iye láyìn tẹ sọ̀rọ̀ màálù, kò tó nǹkan o, ń bá nǹkan mi lọ ni o. Báwa náà bá yà mí wá sí ní àjẹbí. Mo kí yín púpọ̀, gbogbo ẹ̀yin jàǹkànjàǹkàn lẹ́yìn ọ̀gá, mo kí yín púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dúró ti ọ̀gá, a kí yín púpọ̀. Ẹ̀yin tẹ́ dúró ti gómìnà wa Dr. Gali, a kí yín púpọ̀. Àáfàá wa àgbà, a kí yín púpọ̀. Ọlọ́mọfẹ́ lomi ṣe yín.
آمين.
Ẹ ṣe kánsẹ́lọ̀, Ọlọ́run jọ dáa fún yín o.
آمين.
Ẹ máa bá sẹ́yìn lọ, ẹ máa bá sẹ́yìn lọ. Gbogbo wa pátápátá lásìrò ṣe wa. Alhaji wa Usman bíbí rí Àjàpẹ́, òun sábà bínú, òun sábà bí dáadáa, ń yé Sànúṣẹ́wù ẹ̀fẹ̀rẹ̀jì mi sàtúrọ́ ló yẹ ọba lọ́rin, ń yé bàbá wa Mufasiru, ń sì ń yé èmi náà. Òun sábà bínú Usman bíbí rí Àjàpẹ́ tá a fà wà Mufasiru ń bá jókòó, Mufasiru àgbà fún gbogbo Ìlọrin pátá tí wọ́n ń bá jókòó. Mo kí Alhaji Usman púpọ̀, àlékún àlàáfíà ara Ọlọ́run máa ṣe fún ọ.
آمين.
Mo sì kí Ọpẹ́ Sàràkí, gbogbo tẹ́ ń bá ń fẹ́ Ọlọ́run máa ṣe fún yín.
آمين.
Ọpẹ́ Sàràkí, Alhaji Abdulrazak Lawal, ẹ dákun, gbogbo yín ni mo kí, mo kí yín púpọ̀. Ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin náà. Ọlọ́run kó wọlé Ramadana tá ń gbà yìí, Ọlọ́run wọlé àwọn tó gbà bọ́lọ́run ti ṣe fẹ́ ìtẹ́ni kọ̀ọ̀kan yín tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó ṣe fún yín.
آمين.
Ẹ̀yin tí ọ̀bá aráyè sáàmì ẹ̀ ṣe tiẹ̀ pọ̀ mọ́ ti yín.
Àmín.
Mo sì kí bàbá wa Abdulrahman Jiwa Hasan Gegele, mo kí yín. Aluko ọ̀rẹ́ wa dáadáa, Aluko nù yàrá kan náà lájọ gbé ń Sàwọ́dí, ọlọ́mọdé ọ̀rọ̀ rẹ̀ rú. Ah, mo sì kí ọ̀rẹ́ mi kan bẹ tí mo tún rí, Owó kọ tá a máa pera wa ni wọ́n wàá pè pàpà wo. Mo kí pàpà wo. Ọlọ́wọ́n wọlé Kùránì rà gbogbo ẹ̀yin Ìlọrin náà lẹ pé yìí. Ẹ bá gbà wọn Ìlọrin dà, ẹ̀yin náà lẹ pé yìí. Àá, ojú Ìlọrin dà, ẹ̀yin náà ní í jòkó yìí. Àwọn ọmọ Ìlọrin dà, ẹ̀yin náà lẹ jókòó yìí. Àwọn jàǹkàn Ìlọrin dà, ẹ̀yin náà lẹ jókòó yìí. Mo sì kí àáfàá wa gbà, bàbá wa Tẹ̀jídínní. Tẹ̀jídínní òun dàrí lọ, o ṣeun. Tẹ̀jídínní inú aláláti òru aláàtì tiẹ̀ òru ní dé. Ẹ̀ lọ́jọ́ gbọ́lẹ̀. Àfààní anẹ́lì mawujudu.
أنا الموجود فاطلبني تجدني.
وإن رمت سواي فلم تجدني.
أنا الموجود فاطلبني تجدني.
Ọ̀dọ̀ Tẹ̀jídínní la gbà wọlé nù.
وإن رمت سواي فلم تجدني.
Tajidini musri'an fi kulli. Ọkùnrin tí ń náwó yìí kó mbẹ náà ẹ kọ́ ọ kó wọ́n sápò náà ẹ já sọ̀rọ̀ díẹ̀.
أنا الموجود فاطلبني تجدني. وإن رمت سواي فلم تجدني.
Tajidini musri'an fi kulli amrin.
تجدني مسرعا في كل أمر.
Ta ni wá mi kí ẹ ń bọ̀ ló ti fẹ́ kí ló ń wá kí. Ẹ dákun bàbá wa, ẹ má bínú, gbogbo àwọn olóyè bàbá wa bá lọrin, gbogbo yín la kí pátápátá. Ẹ dákun, ẹ má bínú, ẹ dákun, gbogbo yín la kí, ẹ má bínú.
Sheikh.
A bẹ́ẹ̀ ọba kí wọn bá ní tiẹ̀ ọ ba èèyàn rú tèǹgbanú ni ẹrù tí yóò lóṣù ká olú ẹrù nù. Mo tó kí yín lẹ́ẹ̀kan sí ẹ̀yin bàbá dáadáa. Láwà ní Sheikh Alimi ní bẹ lórí wọn ni, kì í ṣe láwà ní fáàrí. Ọlọ́run ò ní da ọ̀rọ̀ yín rú.
آمين.
Ta ni wèmí Ọlọ́run kì í sẹ́ análímọ̀ ojúdù.
أنا الموجود فاطلبني تجدني. وإن رمت سواي فلم تجدني.
Èmi Ọlọ́run, èmi lọ́ba tí ń bẹ kí bẹ̀bẹ̀ ó tó máa bẹ, bí ọba sì sí bẹ̀bẹ̀ mọ́, èmi náà ni wọ́n ṣẹ́kù. Ẹ wo iye àwọn tó ti lọ nínú àwọn alágbára ńlọrin. Wọ́n lọ Ìlọrin náà ní Ìlọrin jẹ́. Omi ò sì lọ Ìlọrin náà ní Ìlọrin sì ń jẹ́. Anal mawujudu.
أنا الموجود فاطلبني تجدني.
Èmi Ọlọ́run lọ́ba tí ń bẹ fatlubni tajidini. Orísòkùn ní bẹ lórí tọ́ ni.
أنا الموجود فاطلبني تجدني.
Afa Abdulaziz ọlọ́jẹ.
Akramakallah.
Afa ó ní fatlubni tajidini. Wá èmi Ọlọ́run tajidini, ó sì rí mi.
وإن رمت سواي فلم تجدني.
Wa in rumta siwaya falam tajidini.
فإن رمت سواي فلم تجدني.
Ah, ìjókòó yìí máa loud. Anal mawjudu.
أنا الموجود فاطلبني تجدني. وإن رمت سواي فلم تجدني.
Mọ ah òun tún dà ah àbúrò gómìnà kan tún nù. Bàbá gómìnà sì lójókòó yìí.
Àdúrà náà la wá sí. Ẹ Ọlọ́run jọ dáa fún yín. Ẹ pè bẹ́ẹ̀ tí pè é. Alibarika yẹn pọ̀ sá. Tèmi dire ní. Mubasiru, ọlọ́mọsàfíà sọ̀ gangan eríire láyé. Àwọn tó pè wá níyì lónìí lọ́dọ̀ gómìnà yìí, Ọlọ́run fi aṣọ gangan eríire ni o. Adúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Anal mawjudu.
أنا الموجود فاطلبني تجدني.
Anal mawjudu fatlubuni tajidini. Anal mawjudu fatlubuni tajidini.
أنا الموجود فاطلبني تجدني وإن رمت سواي فلم تجدني.
Gbogbo ẹ̀yin àfa àtẹ̀mbẹ́ ń jòkó lẹ̀, ẹ wá gbọ́ lọ́hùn tí ń sọ̀rọ̀ ara ẹ̀. Èmi lọ́ba tí ń bẹ, gbogbo agbára ti yín ọ̀tàn jọ kan, táwọn kan ti tán lánàá, táwọn kan tán lónìí, táwọn kan múra lọ́wọ́ báyìí tí ọ̀tán lọ́la ọ̀túnla, bílẹ̀ bá ti ń mọ́, bílẹ̀ bá ti ń sú, lágbára ń bọ́ lọ́wọ́ alágbára mi, làṣẹ ń bọ́ lọ́wọ́ aláṣẹ mi, lòfin ń bọ́ lọ́wọ́ olófin mi. Anal mawjudu fatlubni tajidini.
أنا الموجود فاطلبني تجدني.
Èmi Ọlọ́run, èmi lọ́ba tí ń bẹ kí bẹ̀bẹ̀ ó tó máa bẹ.
وإن رمت سواي فلم تجدني.
Àmọ́ bàbá ti ro nǹkan mi, bàbá ti ro nǹkan mi tó yàtọ̀ sí mi Ọlọ́run, falam tajidini, ó sì ní rí mi.
تجدني في سجودك لي قريبا إلى معناك فاطلبني تجدني.
Ọ̀yá yìí àfa yìí.
إلى معناك فاطلبني تجدني.
Àfa tẹ̀jírí ní òòrí bí oko ibi ó gbé wa lọ làwà ni.
إذا عبدي عصاني فلم تجدني.
Anal gafaru fatlubni tajidini.
أنا الغفار فاطلبني تجدني.
Professor Adaramaja, gbogbo yẹn kí yín o. Ẹ dákun, ẹ jẹ́ àrí farabalẹ̀ ìjókòó yàfọ̀ lọ́nbẹ̀ yín. Supẹ́ẹ̀bù wa kí yín. Ẹ dákun, ẹ jẹ́ àrí farabalẹ̀ ìjókòó yìí. Ẹnu wọn ṣẹ́jú 15 tá a fi sọ́nà ẹ bọ̀ wá, ẹ dákun. Anal mawjud.
أنا الموجود فاطلبني تجدني.
Àbáwọ̀dá mẹ́gòrò àṣeyàn ọmọ Ọlọ́run pè ní wọ́lọ́run kì. Àṣẹ̀sìn Ọlọ́run ò dùn ẹ̀dá la ni wọ́n pè bó la ti rọ́ lọ́run ọ̀hún gan. Àṣẹ̀sìn ni ò dùn la. Àṣàárín èèyàn pẹ̀lú Ọlọ́run ọ̀dọ́gba ní tó gbélérú fi dànù lérí ẹ̀. Àárín òun àti Ọlọ́run ọ̀dọ́gba ni.
أنا الموجود فاطلبني تجدني.
Ọwọ́ sọsọ́rùn atẹ́gùn sì ká sọ lọ́rùn rẹ̀. Ń bọ́ agbádá ọbọ̀ bùbá ọbọ̀ sókòtò, àárín ìwà tọ́lọ́run ọ̀dà ni.
أنا الموجود فاطلبني تجدني.
Èmi Ọlọ́run lọ́ba tí ń bẹ, ọba tí ń bẹ kí bẹbẹ tó máa bẹ, bí ọba ti sì bẹbẹ mọ́, èmi ni ó tún ṣẹ́kù, wọ́n palẹ̀ ẹyin mọ́, yọ̀sẹ̀ kèmí Ọlọ́run à ó lé ní gbogbo ayé, irọ́ ni.
أنا الموجود فاطلبني تجدني.
Àwọn tó ní ṣáájú tiẹ̀ dà, wọ́n jù ú lẹ̀ wọ́n lọ náà ni, ayé sì tún di tẹlómi.
أنا الموجود فاطلبني تجدني.
Àwọn tó ní ipò Àwọn ọ̀ríjìnà pò àwọn dà tòun ti pò wọn, wọ́n jù ú lẹ̀, ayé sì tún jáyé, ẹlòmíì sì tún tẹ́rí sípò ní sì tún gbé lọ.
أنا الموجود فاطلبني تجدني.
Ọ̀rọ̀ tí n bá dá sí, ọ̀rọ̀ tí n bá dá sí, ọ̀rọ̀ yẹn ò lè yanjú. Lọ́jọ́ kó ara rẹ jẹ́, irọ́ ni. Ọ wà láyé ò ní dá sọ́rọ̀, ọ̀rọ̀ ó sì yanjú.
أنا الموجود فاطلبني تجدني.
Àfa ọ̀rẹ́ wa rìn bí à ń jónu.
وإن رمت سواي فلم تجدني.
Onígbẹ̀nu Ọlọ́run sì fàlùbáríkà sọ̀rọ̀ rẹ̀ púpọ̀. Yóò mú 1,000, yóò lóun fi ṣàdúrà fẹ́ nìkan, yóò wá gba over 100,000 lórí 1,000 ni.
أنا الموجود فاطلبني تجدني.
Èmi Ọlọ́run, èmi ní ń bẹ. Ọlọ́run ní ẹ jẹ́ ìròyìn ara mi fún yín wàyí. Tàwíìdì ti tó báyàn sọ̀rọ̀. Ọba tẹ ẹ̀rí torí yín, ọba tẹ ẹ̀ mọ́ bolẹ́ parí sí tó sì ti mọ ibi tẹ́ ẹ parí ẹ̀ sí. Àmọ́ fàsìkò yìí bẹ́ẹ̀ lọ́hùn bí mo sọ̀rọ̀ dé yìí. His Excellency Malam Abdulrahman Abdulrazak, mo bẹ̀ ọ́ Ọlọ́run ọlábíà sọ̀rọ̀ dé yìí, mọ́sàájì ọ̀ sọ̀ọ́rẹ́.
أنا الموجود فاطلبني تجدني.
Fatlubuni tajidini, wá èmi Ọlọ́run, ó rí mi, wòra rẹ wo, ó sì rí mi Ọlọ́run.
فاطلبني تجدني.
Wá wọn rìn rẹ bó ń ṣe ń rìn, ọ̀ ń gbẹ́sẹ̀ kan, ọ̀ ìgbé kan lélẹ̀, èkejì ti tún gbéra. Èmi Ọlọ́run wò mí síbẹ̀ òní.
فاطلبني تجدني.
Wá èmi Ọlọ́run sáré ojú rẹ tó fi ń rí náà, ọ̀ ń wo ọ̀kankan báyìí, bẹ́ẹ̀ nìkan bá sì ń bọ̀, ó sì mọ bá òun kọ́ lòun wò, àmọ́ tó o bá sọ̀rọ̀ tó pẹ̀lú ẹni tó wà wà ní à gbogbo àti bàbá àwọn bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ń wò ọ́, òun sì kọ́ ló ẹnìkan tó fèsì ni, àmọ́ látara àlùbáríkà fi function ojú tọ́lọ̀ ní ọmọ function, ó tún wo nǹkan mi.
فاطلبني تجدني.
Kí ló ń wá lọ́wọ́ ọba kì í sí? Wá Ọlọ́run sára ara rẹ, àníkọ́ lásẹ̀ lẹ́nu lánàá, ká sì gbàṣẹ lẹ́nu rẹ lónìí, kẹlòmí ó sì máa pàṣẹ ẹnì kó sì máa ṣẹ. Wá èmi Ọlọ́run síbẹ̀.
فاطلبني تجدني وإن رمت سواي فلم تجدني.
Àkọsáwọn dàbí àní ni.
وإن رمت سواي فلم تجدني.
Wàyí rúmùtà síwáyà tẹ̀jídí ní alálàájì òru àfa wa ni wàyí rúmùtà síwáyà.
وإن
Bá a bá ti rú nǹkan mi rú nǹkan mi lẹ́yìn mi Ọlọ́run, síwáyà tó yàtọ̀ sí mi Ọlọ́run.
سواي فلم تجدني.
Èmi Ọlọ́run bọ́mọ ọlọ́wọ́ nù, ò ní rí mi mọ́. Èmi Ọlọ́run mọ bọ́mọ ọlọ́wọ́ nù. Ọlọ́run ti bọ́ mọ́ àwọn kan lọ. Wọ́n sì mi bẹ níwájú àwọn, wọ́n sì mi bẹ lẹ́yìn àwọn ni. Ọlọ́run ti kú ọlọ́rọ̀.
لا إله إلا الله.
Ń bẹ nu ọkùnrin bẹ́ẹ̀, ń bẹ nu obìnrin bẹ́ẹ̀, kọ́dà ń bẹ nu àfa bẹ́ẹ̀. Ọlọ́run ti palẹ̀ mọ́ kó lọ́dọ̀ ẹ̀.
وإن رمت سواي فلم تجدني.
Wà ń rúmúta síwáyà falam tajidni.
وإن رمت سواي فلم تجدني.
Ìsáàbùdí àsọ́ni falam yajidni.
إذا عبدي عصاني فلم تجدني.
Àfa àwọn àgbà aláya ìsá àbùdí àsọ́ni, bẹ́rù mi bá ń sẹ̀mí, ẹ̀rí ń sẹ̀mí, ń sẹ̀mí.
فلم تجدني.
Ń kọlù mi lérí ìrìn, ń kọlù mi lérí ọ̀rọ̀, ń kọlù mi lórí ìwà. Ọ́fíìsì tá a gbé ọ sí ni ọ̀ ń kọlù mi Ọlọ́run látara ọ́fíìsì náà.
إذا عبدي عصاني فلم تجدني.
Ipò tá a gbé ọ sí, ọ̀ ń kọlù mi lérí ipò náà. Ọ̀dára rẹ gbé bẹ̀, ó wu àwọn Ọlọ́run ká gbé ọ bẹ̀ ni. Bọ́ ọ bá lòóre, ìwọ náà ti mọ̀ pé o lè lábọ̀ òre.
إذا عبدي عصاني فلم تجدني.
Gbogbo tí ń jẹ́ agbára, gbogbo tí ń jẹ́ mo ṣètà ní òbí mi, gbogbo tí ń jẹ́ pé bẹ́ẹ̀ bá rí mi ẹ lè dá nǹkan kan ṣe. Ọlọ́run ní ẹgbẹ́nu yín sọ̀hún, èmi Ọlọ́run mo ní gbogbo mẹ́tẹ̀ẹ̀ta ni. Bí wọn ò bá rí ọ, wọn ò ṣe nǹkan. Bí wọn ò rí ọ, ayé ọjà ayé.
Bó o ṣe ń bẹ̀ mọ́, ọ kọjá lọ náà ni àwọn tó ju tiẹ̀ ti kọjá lọ. Èmi Ọlọ́run, èmi mo gbó nǹkan yányá, àwọn mi lọ́wọ́ bí wọ́n ẹrú mi bá wá ṣẹ̀ mí.
فلم تجدني.
Má jà kàn múná pé ee Ọlọ́run mọ̀ ṣẹ̀ yìí, ṣé yóò forí jì mí? Bọ́lọ̀ ń bá darí ẹ̀mí rẹ pé gbogbo ohun tí mo ṣe yìí, mo sọnù wájú pọ̀ mọ́ ti pàkọ́, mo da gbogbo ẹ̀rú, ìwọ Ọlọ́run dákun ṣàánú mi, tún ṣe bẹ́ẹ̀ mọ́. Tọ́wọ́ amútẹ̀sùbà Ọlọ́run níbi ọba ti ṣe bẹ́ẹ̀ mọ́, ah, èmi Ọlọ́run mo mójú kó o.
أنا الغفار فاطلبني تجدني.
Ẹ̀yẹ dàbí ẹ wí bẹ́ẹ̀.
أنا الغفار فاطلبني تجدني.
Anàlì gàfárù àfàwàdà mẹ́gòrò, èmi Ọlọ́run, èmi lọ́ba aláforíjìn.
أنا الغفار.
Èmi lèmi fẹ́rí jìyàn.
أنا الغفار.
Bọ́ba ti túbá, ọba lòun ò ṣe bẹ́ẹ̀ mọ́, èmi náà mójú kó.
أنا الغفار فاطلبني تجدني.
Máa wá wá èmi Ọlọ́run, máa wá mi, máa wá mi, bọ́ǹbà tí ń wá mi, fatlubuni tajidini, ó rè mi Ọlọ́run, n ò jìnnà sí ọ.
أنا الغفار فاطلبني تجدني.
Ẹ wo Kwara State lọ ràn yín, ẹ wo Ìlọrin lọ sùn, ẹ rí pọ́ wọ sọ́ọ́rí.
كرمكم الله.
Gbogbo ìjọba tá à ń ti ń lò, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san olóore.
آمين.
Àwọn náà ṣe wọ́n tí wọ́n lè ṣe amati ramani yìí, ọwọ́ apá múragàjì.
أيها الموجوع صبرا إن بعد العسر يسرا.
Ó ti rí nu.
أيها الموجوع صبرا.
Bàbá yà mí tẹ́bi ń pa lọ́ọ́ ṣe sùúrù.
إن بعد العسر يسرا.
Lámìgòrò lẹ́yìn ìnira ìdẹ̀kùn lọ́kàn.
إن بعد الحزن أمنا. فاحتسب في الحزن يسرا. إن بعد الحزن أمنا.
Kò sí bó ti wù kí ìbànújẹ́ náà ò tó láyé, gbogbo ẹ̀yin jẹ̀mọ́ tẹ́ jókòó lẹ̀, bó ti wù kí ìbànújẹ́ náà kọ́ kọ́ńkírẹ́tì tó, á padà dunnú lẹ́yìn ẹ̀.
إن بعد الحزن أمنا.
Bọ́ba banújẹ́ lérí ọmọ pé wọ́n lọ́hùn ọ̀rọ̀ mọ bí ni, ọ̀rọ̀ mọ bí ni, ọdún 15 ni, 20 ọdún ni, gbogbo àwọn tó ń jọ sìn wá yàwó, ẹni ó bí mẹ́ta, ẹni ó bí mẹ́rin, bọ́lọ̀ ń bá lóun gbedé láàyè, ó bí àkọ́kọ́ tó ọkọ̀ bí báyìí, ó sì bí ìbẹ̀rin.
إن بعد الحزن أمنا.
Ẹni tí ní banújẹ́ yóò wá dẹni tí wọ́n ń bú ẹni pé èé èmi ọmọ mẹ́rin, èmi náà, Ọlọ́run bèbí Ọlọ́run ti jẹ́ nánu ni.
إن بعد الحزن أمنا.
Bí ọba sí tiwa ni kò lè débi tó dé ni, irọ́ ló ń pa, bó o sí láyé yóò débẹ̀.
إن بعد الحزن أمنا.
Kò sí ọ̀nà tí wọ́n lè gbé gbà tí wọ́n bá fọwọ́ wá sí, ọ̀rọ̀ ò lè yanjú, irọ́ ló ń pa, wọn ò ní fọwọ́ rẹ síjọ́ kan tó ta kàkàkà nù sàárè, ọ̀rọ̀ ó sì máa yanjú.
إن بعد الحزن أمنا.
Àkòsí tó bẹ́ẹ̀ ṣe tún ọba gbé gbọ̀nà ọ̀dọ́ wa báyìí kò lè yanjú, irọ́ lọ pa, kọ́dà wọn ò tún yanjú wọn náà papọ̀ mọ́rọ̀.
إن بعد الحزن أمنا.
Bí ọba sí tiwa ni ẹkún tí ń sùn ni kò ní í dákẹ́, Ọlọ́run nírọ́ ni èmi ní ń palẹ́kún, bẹ́ẹ̀ mi Ọlọ́run bá jàgbà kúrò lọ́wọ́ ẹ̀, mo lè transfer ẹkún sí wọn náà.
إن بعد الحزن أمنا.
Ọwọ́ mi ni gbogbo ẹ̀ wà.
فاحتسب في الحزن يسرا. إن بعد الحزن آمنا. فاحتسب في الحزن يسرا.
Ẹ ń wò pé Mọ̀fásírù ń bẹ́ ń jòkó. Wá.
كرمكم الله.
Bàbá Mọ̀fásírù làwọn ò tí ì fọmọ sígínà o.
لا يكون الدمع دوما.
Kálukọ́ lọ ṣe wọ̀ kọ́ lọ́ mọ̀ wọn rẹ̀. Ibi Ọlọ́run ọba gbẹ́ nìkan ní ò lè gbé débẹ̀. Agbára rí o gbé.
Ebi wọn fẹ́ jẹ mọ́gàjì ládùúgbò tó dìde pọ́n wípé ibi tá a bá lọ ni bàbá wa ọba máa lọ, wọ́n jábúrò ẹ̀. Ibi tá a bá lọ làwọn bàbá wa ọba máa lọ. Ẹwẹ aláì mọ̀ wọn ara. Wọ́n déwájú ọba, ọba ní wọlá fún kéèkàn yín kọ́tán. Kálukú wa gbọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tó gbọ́nà adéta, èyí tó gbọ́nà kí wọ́n gbé ìyá àṣẹ àlọ́lé papọ̀, àṣìjọ wá papọ̀ ni wọ́n gbé rú àbùkù ilé yẹn gbé lọlé papọ̀. Ebe ń múra lẹ́ẹ̀kan tẹ ní kò sí tẹ́ sọ ọba ẹyẹ tiyín lọ́ba ó sì.
لا يكون الدم دوما.
Ọba àlọ́rin tó ṣe pé Ọlọ́run lọ́tẹ́lẹ̀ dè wọ́n, ó tún lékè dè wọ́n. Wọn ò ní sọ̀rọ̀, ọ̀tọ̀ làwọn tí ń sọ̀rọ̀, àìsí sọ̀rọ̀ wọn ọ̀rọ̀ náà tún ni.
لا يكون الدم دوما.
Inú àwọn tọ́lọ́hún ṣe fún His Excellency Abdulrahman Abdulrazak, inú àwọn tọ́lọ́hún ṣe fún ẹni pé inú àwọn tọ́lọ́hún ṣe fún ni pé wọ́n ní bọ́bá tàyàn lọ́rẹ ọkọ̀ kẹ́ pé ọ̀gá ẹsẹ̀ àná wọ́n lọ kọ̀ wọ́n ní ẹrú Ọlọ́run kan ní fún mi làbárí. Wọ́n lọ́kọ̀ ọkọ̀ kẹ́ sọ pé ẹ̀sà ẹ wọ́n sí àná o, wọ́n lọ́kọ̀ wọ́n ló sì gbọ́ ọgbọ́ Kùránù yìí púpọ̀. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ìwọ ń tiẹ̀ ebi fìlà ló bùn wọn ló ń pé wọ́n gẹ̀ kọjá wájú ẹ̀ wọn ò kí ọ fìlà fìlà. Ẹnìkan ní wọ́n ń sóore gbàǹkọ̀ gbàǹkọ̀ yìí ni wọ́n sì ní kéré tí kẹ́ sọ pé ẹ ṣe. Ọlọ́njọ́ ẹ kòkó ata tí wọ́n nu àfikún wọn ṣe bẹ́ẹ̀.
لا يكون الدم دوما. سوف تجني السعادة يسفى.
Àbá àjẹtùmọ̀ bí omi ojú tá à ń sunkún ni pé ìwọ lọ́hùn ọ̀rọ̀ ṣe wá rí báyìí, ọ̀rọ̀ ṣe wá rí báyìí. Ńgbà Mọ́kà tó nira fún Ànábì Ọlọ́run ní kẹ́rù ẹ kọrí Mọ̀dínà. Èyí tó fi máa banújẹ́ tí banújẹ́ ọmọ wọ̀ tó ọmọ wọ̀ lẹ́wù kó palẹ̀ ẹrù rẹ mọ́ kọrí Mọ̀dínà. Ànábì dé Mọ̀dínà, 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 Mọ̀dínà gba Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Kọ́ ẹsẹ̀ bẹ̀rẹ̀. Bá a bá gbélé kẹbí lálọ́ọ̀dù bẹ́ẹ̀ bá sí èrè àsìwówó jọ àtúnwówó kúnra wọn àtúnlọ̀ gba lémi èyí ó sì ìfọ̀fìfọ̀ kan balẹ̀ gbé bẹ́ẹ̀ bá a ti wá lọ ayé nù. Ìwọ lókùtọ̀ ọba mọ bó ti ṣe lọ́mọ dààmú ara rẹ̀. Omi ojú tá à ń sun ni.
La yakunu damu dawma.
Ó lè máa sunkún lọ bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ń sunkún lọ́wọ́ láyé lónìí lọ́ọ́ dì mọ́wọ́, ó lè máa sunkún lọ bẹ́ẹ̀. Wàláhi alazim. Ẹ bá àwọn ọmọ ló ń bí wọn, èwo lọmọ tí ó nù ọ lójú nù wọn, ọwọ́ Ọlọ́run ló wà. Gbogbo àwọn bàbá wa olóyè ọba lọrin ńjọ́ kan ni wọ́n ṣe wẹ́ẹ́ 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 tó ń pẹ́ ẹ̀fọ́ mọ yìí lọ́mú, ẹ̀fọ́ mọ yìí lọ́mú. Ẹ dákun ẹ ṣe mẹ́ta wọn fọba lọrin o.
Sheikhu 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 wallahu ya'asimuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyi al-azim.
Bó ti rí nu Ọlọ́run ní èmi ní bẹ́ẹ̀ di gbogbo ètò bó ni ó ti rí àtọ̀la ọwọ́ mi lọ́wọ́ ẹnu èyí tẹ́ ẹ ti lò kọjá níbẹ̀ lọ́wọ́ tiyín nítòkù tẹ́ ẹ lọ ọwọ́ èmi Ọlọ́run lọ́wọ́ ẹnu bíi sínú kù sí yìí àwọn kan ò ní sínú láyé ńbẹ́ nbì kan bóyá kọ́lé bóyá ó ti rọ̀sán lọ́wọ́ nísìn kò sì ní sínú láyé lónìí. Bẹ́ẹ̀ bá gbé ńgbà náà nǹkan kan tọ́lọ́run fi jù á lọ náà nù uncountable lọ́lọ́run fi jù á lọ. Ọba tó dá wa, ọba tó mọ̀ wá kó tó mọ̀ wá, ọba tẹ́ mọ̀ wá nǹkan nǹkan ni yóò sì yóò pa yín la yóò bà tiyín jẹ́, Ọlọ́run ò sì ní jẹ́ rí. Ẹ máa gbé wàláhì mo sì wá ṣe wàhálà lórí, mo ṣe wàhálà lórí àyè tí wàá rí i, ó sì ti yé Ọlọ́run tí ò jẹ́ orí. Kò sí nǹkan kan láyé tọ́sẹ̀yìn Ọlọ́run, ojú Ọlọ́run tó gbogbo ẹ̀.
Allah.
Ẹ bá sọ fọ́gà ẹni ẹnu wọn tó kù tí wọn ó lò kó wọn bá sẹ́ wọn lọ.
Bọ́gà bí Ramani Rasaki bá yọ ojú fọmọ Ìlọrin báyìí, tó yọ ojú kan fọmọ Ìlọrin níbi tí ò ní tí a lọ́rùn dé, wọn àní kọ́dà kó sì wá yọ kejì náà, kọ́dà kó kúkú wá fa ẹlẹ́ẹ̀kejì náà yọ fún wa. Bọ́bá tún wá yọ, wọn ni àá èyí tí wọ́n kúkú wá yọ kínní, ẹ máa wọ ọmọ ànábì Ádámà o, èyí tí wọ́n yọ kínní, tí wọ́n yọ kejì, kí wọ́n kúkú kọ́dà kó wọ́n kúkú wá gé erí fún wa. Ọmọ Ádámà ọmọ rí nǹkan kan wí ni èyí wọn ni kọ́gà ọmọ wo anybody kọ́ máa bá sẹ́ẹ̀ lọ. Èmi gan bí n bá ń ṣe wáàsí níbo mi máa ní àá àmà wá gbádùn lọ́rin o, gbogbo ẹ̀ ṣe yẹn bí bàbá parí ẹ̀yìn wà ní tọ́ àwọn nu Ọlọ́run nu, àwọn èèyàn wà á rẹ́rìn, àwọn nu Ọlọ́run tèmi tí mo wí ọ̀tá kúkú yé mi. Gbogbo ọlá pàdé Ọlọ́run. Afáwa Abdulaziz yá wí méjì ká máa lọ.
Sálà dakatir.
Ẹ dákun, ó kù ṣẹ́jú bíi 10 tèmi ó lò.
Akramakallah. Sa'ala ba'du dakatiri.
Alhaji Usman Bibire, wọ́n bi apá kan nú àwọn dókítọ̀, wọ́n bi léèrè.
Ya ahla Ìlọrin.
Ah, ó ní mọ̀pẹ́ yín Ìlọrin.
Fil badwi wal hadari.
Ó ní mọ̀pẹ́ yín ọmọ Ìlọrin pátápátá, gbogbo ọmọ Ìlọrin, ará Ìlọrin nílé àti lóko.
Kayfa wajadta Ìlọrin.
Ó ní kayfa wajadta Ìlọrin.
Ìlọrin.
Alhaji Usman Bibire, ó ní kayfa wajadta Ìlọrin.
Ìlọrin.
Wọ́n bi dókítà ní léèrè. Ọpẹ́ Sàràkí, wọ́n wá ń bi dókítà léèrè pé bóò lẹ ti bá lọrin nísìn, bóò ní lọrin ṣe wà.
Ahasanat min amsi aw qabiha.
Ẹ̀rí ẹ̀ wò lọrin, bóò ní lọrin ti wà, ṣé ọdẹ àjù tàná lọ ni àbọ̀ bàjẹ́ ju tàná lọ?
Faqalu limutafakiruna wannaziruna.
Àwọn tí eré wọn pé tí wọ́n máa ronú kí wọ́n tó sọ̀rọ̀.
Wannaziruna.
Àtàwọn tí máa wo nǹkan kí wọ́n tó dáhùn èsì lérí ọ̀rọ̀.
Qalu qad jadda amiruna.
Wọ́n ní a ti wò lọrin lọ, a wo Kwara State lọ, eléri wa yìí, gómìnà wa yìí, ó gbìyànjú.
Fi tatawwuriha.
Níbi ìdàgbàsókè state.
Ala tariqi wasakaki.
Lórí ojú ọ̀nà àti street, Ramani gbìyànjú.
Wa fi taqaddumi albiladi wa ahliha.
Àti lọ wájú, àti máa lọ wájú àwọn ará inú ìlú, àti máa lọ wájú wọn, àti kí tún ni.
Wa fi taqaddumi albiladi wa ahliha.
Ìlọwájú ìlú àtàwọn tí ń gbénú ìlú, Abdulrahman Abdulrazak ó gbìyànjú. Káfi ti ọ̀tẹ̀ kún, káfi ti ọ̀tẹ̀ kún, káfi ti kèéta kún, káfi ti jàǹbá kún, káfi ti àgbà tiẹ̀ káfi kún. Ẹ ṣé tira mọ́nì lẹ̀ wàá gbà ní ẹ̀wà jẹ́ nǹkan pàtàkì? Ṣé tira mọ́nì là gbà ní ẹ̀wà jẹ́ nǹkan pàtàkì? Àwa ta tọ́lọ́hún ẹ gbà ni, ẹ gbà tọ́lọ́hún gan lẹ́yìn wàá gba ti ní ramani wàá kà kún káwọn kára wọn gba àníkọ́ máa bá ṣe tiẹ̀ lọ, ntẹ́ bá ṣe kalẹ̀ ńlá yẹ ọmọ sọ.
Allah.
Ẹ bá sọ fún wọn kí wọ́n dákun, gbogbo ọ̀nà ni wọ́n ti ń ṣe. Wọ́n ti tún àwọn roundabout kan nísìnyí, àmọ́ tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀, wọ́n ti tún débẹ̀ àti tún rí i. Ẹ wá bá wa bẹ̀ wọ́n, ẹ lọ́rọ̀ wọn ò ní kánjú pa wọ́n. Ọlọ́run wọlá àwọn bàbá tó bí wọn.
Àmín.
Kò ní pin wọn pa. Etí gómìnà wa bá tún fẹ́lẹ́ yèyí tí ń lò lọ́wọ́ yìí, Ọlọ́run o wọlé Ramadan tá à ń gba ìmọ̀sá fi lé lọ́wọ́.
Àmín. Fàlà.
Ń bọ̀, ẹ dákun, ẹ bá wa sọ fún wọn látọmọdá ọ̀nà tí wọ́n pín méjì ń kí wọ́n máa pín méjì lọ bẹ́ẹ̀. Ṣe rí àwọn ọmọ márúwá kan bẹ, Ọlọ́run ni ó ṣàánú wa lọ́wọ́ wọn. Ṣe rí kí wọ́n pín ọ̀nà nìdókò lówó gbìn Bí wọ́n ti wá ṣe ń tà mọ́ wọn, Ọlọ́wọ́n máa ṣàlékún mọ̀nà fún gómìnà wa yìí.
Àmín.
Ṣé ẹ rí bí wọ́n ti ṣe ń tà mọ́ wọn tí ò sí pé à ń tọ́nu ọ̀ọ́sẹ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ lọ ọ̀nà báyìí ọ̀lọ́ tọ́nu. Látijọ́ tí gómìnà ti ṣe ọ̀nà tá a mọ́, kò sí tráfíkì mọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ la fẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀ okòrò, kí wọ́n pín méjì déédéé okòlówó, kí wọ́n wá fi ìyànà ó jèrè òun kí wọ́n parẹ́. Ẹni tí ó bá yà kọ́ máa lọ́ọ́ yà níwájú FGC, yóò jèrè o, kẹsì pé ò ní jèrè, yóò wá lọ́ọ́ yà lẹ́ FGC wàá wọnú ilé wọn bó ti dáanu. Ọ̀nà ni ọ̀dà rárá. Àwọn mọ́rúwá ni wọ́n ti mú kíní tí wọ́n pè ní ẹ̀lẹ́, wọ́n kàn tọ́ọ̀nù mọ́ yẹn ló wájú ni. A lè lo wákàtí 4 bẹ́ẹ̀ jọ mi. Ẹ dákun, ẹ bá wa sọ fún gómìnà kí wọ́n bá wa ṣèyí wọn náà, Ọlọ́run ó jọ dáa fún wọn.
Àmín. Fala ahadun yamshi biduni taharruki rasi.
Ẹ sọ fún wọn, gbogbo ẹ tí máa ń gbẹ́ nìkan ò rí ṣe, ẹ sọ fóun náà. Gbogbo ẹ tí máa ń gbà wọn gbádùn ẹnìkan, ẹ sọ fóun náà. Ta lolúwa ẹ tí ó rìn tí rí òní mi wọn èbí òun tàn bá a gbé léwọ náà lọ́wọ́ à jídànù ó ṣeun. Màláìka dùnú, màláìka dùnú nù. Àdánwò ní kébọ́lá ọba lè yóò pè jídà ọlọ́mọdé ò sí wájú ọ̀gá tí ń bá ń wẹ wájú ọ̀gá, ẹ pè fóònù, fóònù ó sì gbóná. Àmọ́ bí ọba sí wájú ọ̀gá, ọwọ́ kan ní ó kì. Àwọn bá ń bẹ wájú ọ̀gá, kò ní gbé fóònù, kò ní gbé o. Ọlọ́wọ́n bá ṣe dáadáa fún gbogbo yín.
Àmín.
Gbogbo wa náà ọmọ Ìlọrin ni wá, ọmọ ìyá kan náà ni wá. Islam ọ̀rọ̀ ọ̀rùn fọlọ́run dọ́gba kó sì pé gbogbo ẹ̀dẹ́ ìtọ́ dá Islam ní ká ṣe. Ẹ wọ́n lọ́hùn ọ̀rọ̀ ọ̀rùn kọ́ pé Islam ní kí gbogbo yín ó ṣe. Àmọ́ lọ́hùn kò sí bẹ́ẹ̀, ìwọ máa sin tiẹ̀, ìwọ máa sin tiẹ̀, ìwọ máa sin tiẹ̀. Ó sì rán ànábì tiwa sí wa, ànábì ní kò síjà, kò síjà, lakum dinukum
waliya din.
Ẹ máa ṣẹ̀sìn tiyín, ẹ jẹ́ mi ànábì náà fọwọ́ mẹ́sìn àdínì tèmi tí ń sìn. Ká lọ bí ẹgbẹ́ mi kò sí nǹkankan. Wàláhi làzim, oore bẹ̀ ní ká jìjàdù wálé. Ìyá sáyidá ńjọ́ tẹ̀ tí ń lọ kílẹ̀ wá gbé wá, wàláhi wọn làwọn fún wa transformer méjì fàdúgbò wa yìí. Àwọn tọ̀hún náà táwọn náà ṣe BBB, àwọn náà wà pé ẹ wá o, ẹ dákun wa wà mítìnì báyìí o, àwọn tọ̀hún tí wọ́n ń ṣe kinní o, wọ́n ti fún wọn transformer méjì o, kí làwọn ò gbé lọ lé o, kí làá kó lọ lé o. Wọ́n ní tọ̀ àwa náà dé mítìnì tá a lọ lánàá, wọ́n ní wọ́n gbẹ́ wọ́n fún wa ní borehole márùn-ún ládùúgbò wa ní tí ń jósèlú nù. Àmọ́ àwa sọ di nǹkan kí nǹkan àwa tó mọ́sálásí ẹ̀ wá ń sí èrè. Wọ́n wá ní sá sọ́fù sọ́fù ọwọ́ adúró wa ní àwọn APC ẹ̀ tiẹ̀ ní. Ó sì bá sáfù jẹ́ torí kò fẹ́ dúró ti APC. Ẹ tún bá APC nǹkan kan tẹ́ ẹ ṣe, ẹ tún bá dé mọ́sálásí ni. Bọ́bá wọlé kí gbogbo wọ́n jẹ́ mùsùlùmí ọ̀kápá ẹ̀ dámẹ́gòrò, àmọ́ kò sí bẹ́ẹ̀. Ìyapa tá à ń yapa ara wa wọn, kí wọ́n sọ̀rọ̀ kí n má gbà, kémi ọ sọ kí wọ́n má gbà, inú àṣẹ Ọlọ́run ni kí nǹkan lè dáa ni. Ẹnìkan padà wá pé ọ̀dà ẹ̀ wá, èyí tí wọ́n wí àṣẹ, èyí tí wọ́n náà wí àṣẹ, èyí tí bàbá Magají wí làwọn àṣẹ. Ẹ̀wọ̀n kan láti bí ìyapa ẹnu tá a yapa ńbẹ̀ ni tó da tiwa jáde wá.
Allah.
Bọ́lá wọn ti tó ayé nù, èwo làwọn àdọ̀tá sí. Torí náà adúpẹ́ fọlọ́run o.
Alhamdulillah.
Adúpẹ́ fọlọ́run o.
Alhamdulillah.
Adúpẹ́ fọlọ́run o.
Alhamdulillah.
Ọlọ́run ó tún mú ọjọ́ wa tá a gbádùn ara wa dáadáa. Bisimilayi.